Mo kí yín káàbọ̀ sí orí ètò ìrìnàjò ẹ̀mí lénìí ní orí móhùnmáwòrán Amọ́tajérò. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ètò ìrìnàjò ẹ̀mí jẹ́ ètò tí a gbé kalẹ̀ láti lè ṣe ìgbélárugẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn tó gbọ́ ìpè, tí wọ́n tẹ̀lé ìpè, tí wọn kò sì yẹ̀ kúrò nínú ìpè. Lónìí, níbo ni ìrìnàjò ẹ̀mí gbé mi lọ? Ibo ni ìrìnàjò ẹ̀mí gbé mi dé? Ìrìnàjò ẹ̀mí gbé lọ sí ọ̀dọ̀ ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run tó gbé kalẹ̀ fún ìran yìí láti bá wọn fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láì dònà pẹnu. Mi ò tó pè wọ́n lórúkọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ èyí tí gbogbo wa ń jẹ nínú Jésù Kristi, màá pè wọ́n lórúkọ. Orúkọ wọn ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, pásítọ̀ ni wọ́n, wòlíì ni wọ́n. Wọ́n ń jẹ́ Prophet Pastor Samuel Tijani Awáyéwá ṣe rere, tí Ọlọ́run ti ipasẹ̀ wọn pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi láti gbé ìjọ Christ Apostolic Church, èyí tí wọ́n pè ní Blessed Ministry, ìránṣẹ́ ìránṣẹ́ tí ìbùkún òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Nínú ètò yìí a máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ń lọ, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ jẹ́ kí bàbá káàbọ̀ sí orí ètò. Bàbá, ẹ káàbọ̀ sí orí ètò ìrìn àjò ẹ̀mí o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú sí Olúwa.
Olúwa ló ń ṣiṣẹ́ rẹ̀ o.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ ṣeun sà. Lákọ̀ọ́kọ́, bàbá, ọmọ bíbí ìlú wo ni yín?
Ọmọ ìlú Ìwó Mọ́dọ̀ Ọba ni.
Ìwó.
Ìwó Mọ́dọ̀ Ọba máa tẹ́lẹ̀.
Olódò Ọba. Irú ẹ̀sìn wo la bí yín sí? Ẹ̀sìn ìgbàgbọ́ ni àbí ti mùsùlùmí àbí ti ẹ̀sìn àbáláyé?
Ẹ̀sìn mùsùlùmí la bí mi sí.
Ẹ̀sìn mùsùlùmí la bí yín sí. Olúwa ṣeun. À ń bọ̀ ńbẹ̀ yẹn. Ẹ̀sìn mùsùlùmí la bí yín sí. Ǹjẹ́ ẹ ní oore ọ̀fẹ́ kankan láti ẹ̀ ti lọ sí iléèwé rárá?
Ilé ìbéèrè lágbára. Ìmbá ní oore ọ̀fẹ́ láti lọ sí iléèwé, wọ́n fẹ́ tọ́ mi, ṣùgbọ́n ogun dènà. Torí à ń pè bẹ́ẹ̀ ní St Michael Anglican School, Àbà Ìwó nígbà yẹn. Ó ti di Àbà Òní báyìí. School yẹn wọ́n gbà yẹn sì rèé nígbà yẹn báyìí ni ọdún 6 ni.
Ọwọ́ gbọ́dọ̀ tètí.
Ọdún 8 ni mo fi ka primary one.
Ọdún 8 primary one.
Primary one nítorí ogun. Akọ́rọ́ tẹ́ fi máa ń ká kòkó, àwọn ọmọ sì lè mọ̀ dààmú, wọ́n lè pè ní wùkún kankan ló ṣẹlẹ̀ sí mi ní agbárí òní.
Kábíyèsí, báwo ló ṣe jẹ́?
Àwọn èèyàn mi lọ sílé iléyá, lẹ́yìn wàá pè mí pé ká lọ ká obì lóko. Àṣé oko tí wọ́n ní kí n jẹ́ ká lọ, àṣé wọ́n ń jà sí oko yẹn. Wọ́n ti fi nǹkan ra igi yẹn lára. Bí mo ṣe gun obì yẹn, akọ́rọ̀ tuntun tí wọ́n fi ń ká kòkó tí wọ́n sẹ́nu kọ́ báyìí, mo fi kọ́ igi lókè. Bí mo ṣe dógò pé kí n mú báyìí, mi mọ bí atẹ́gùn ṣe gbà Ó jábọ́ lé mi lórí báyìí.
lọ́wọ́ yín. Kábíyèsí.
Láti irú bí ìyànà ṣọ́ọ̀ṣì dé gate la gbọ́dọ̀ fẹsẹ̀ rìn ká tó dé àbà. Ibẹ̀ ni ẹ̀jẹ̀ ti tú látòrí mi bíbí kò panu dé òní. Ibi tí mẹ́mórì mi ti sá lọ nìyẹn. So ìgbà yẹn wọn ò gbé mi lọ sọ́sítítù Fún ìtọ́jú abẹ́ ilé ni, torí èṣù mọ nǹkan tó fẹ́ ṣe, ọmọ tọ́lọ́run fẹ́ lò mí fún, ó wá fẹ́ pa mí kọjọ́ yìí ó tó pé.
fún ìtọ́jú.
Sọ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Odidi ọdún 3 tí mo bá sọ̀rọ̀, ẹ̀jẹ̀ máa tó jáde lórí mi ni.
Ọdún 3 ẹ̀jẹ̀ sì tún jáde.
Mẹ́ta. Àwọn àbúrò màmá mi, àfà ọ̀lẹ́rà ní wọ́n máa ń sùn tí ìkan báyìí, ìbejì ni wọ́n, ìkan báyìí, ìkan báyìí, torí wọ́n ní bọ́yá màá dìde olùkọ́ ẹ̀jẹ̀ ti rọ sínú ọpọlọ mi pé mi lè jẹ́ èèyàn mọ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n nípa àánú Ọlọ́run. So
Ẹ sì jẹ́ èèyàn lónìí. Olúwa ṣeun, Olúwa ṣeun. Nínú ọ̀rọ̀ yín, ẹ ní ìdílé mùsùlùmí ni àbí yín sí, gẹ́gẹ́ bí orúkọ a rí pé Samuel Tìjání ó wà ń bẹ̀. Báwo ni, kí ni Samuel wá dé ẹ̀yìn Tìjání àbí Tìjání ló wá síwájú Samuel?
Ìgbà yẹn tí wọ́n bí mi, orúkọ tí wọ́n sọ mi ń gbà yẹn ni Mísàmílù.
Mísàmílù.
Ọmọ Tìjàní. Ìgbà tí wọ́n bí mi, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́, ìyá mi bímọ mẹ́sàn-án, ó kù èmi nìkan.
Kábíyèsí.
So wọn náà wá wò pé ẹ jẹ́ ká sọ pé torí wọn àti sọ mí lórúkọ wọn ní ẹ̀kọ́ àti ẹ̀fọ́ ewúro náà fi sọ mí lórúkọ pé àmọ́ bóyá ilé náà ò ní pẹ́ kú.
Ẹ̀kọ́ àfọ́.
Ẹ̀kọ́ àti ẹ̀fọ́ ewúro.
Ẹ̀fọ́ ewúro kíkorò náà fi ṣe némì.
Láì mọ̀ wípé adùn nígbẹ̀yìn ewúro ni.
Kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Orúkọ tí wọ́n kọ́ jẹ́ ni Mísàmílù ọmọ Tìjàní Àkànbí nídìílé Ọlọ́ta ní ìlú Ìwó.
Ẹ ìgbà wo wá ní ìpele wo ni Samuel wá kùn?
Ní around 1976 tí mo parí, tí wọ́n kó fún mi ní ààyè wípé nígbà mo wà ní primary 3 láti fún mi ní ṣé kí náà pè ní promotion náà pè ní náà fún mi wípé ìwọ ọmọ yìí, o ti ń dàgbà sí primary, kí náà bá ní kí n máa lọ sí common entrance. Náà bá gbé mi wá, èmi náà bá jáde pé èmi náà sá jáde, mi ì tẹ̀lé dúró kọ́kọ́, mi ì lè dá nǹkan, òun náà sá jáde kó lábáyìí. So 1976 yẹn náà wá ní kí n wá kọ́sẹ̀ kápẹ́ntà n'Ìbàdàn. Bàbá mi Tìjàní fún mi ní ṣé kọ́bọ̀ kàbọ̀ náà fún mi ní, ìyá mi fún mi ní bá tọrọ. Wọ́n sá fi gbàdúrà fún mi pé máa lọ, torí 16 years légbó fi dùn mí. 16 years ó ní légbó fi dùn mí ní ẹsẹ̀.
Lẹ́sẹ̀ tí ò san.
Tí ò san.
Ah, ẹsẹ̀ méjèèjì.
Méjèèjì ni.
Lẹ́yìn títorí.
Nítorí 16 years tí n bá pa ẹṣin lẹ́sẹ̀ mi, ó kéré jù máa pa 20.
Lójúmọ́.
1976 tí mo wá kọ́ṣẹ́ kámẹ́ńtà lọ́dọ̀ ọ̀gá mi Moses Fájú Ìgbélódù ọ̀nà.
Pẹ̀lú egbò lẹ́sẹ̀ lẹ̀
Wọ́n ní kò lè san mọ́, iṣẹ́ kámẹ́ńtà ni.
Lẹ́kọ́ mẹ́mẹ́ kápẹ́ńtà.
Wọ́n ní kò lè san mọ́, egbò mi ti hun bí irun orí báyìí, kò síbi tí wọ́n gbé mi lọ. Ìyá mi ṣe wàhálà gan lórí mi, ṣùgbọ́n wọ́n ní àwọn ògbè tuntun, wọ́n láwọn àjẹtọ́ pa àwọn ògbè tuntun. Ṣùgbọ́n nígbà tí mo ń bọ̀ ní Ìwó 1976 pé kí wọ́n kọ́ṣẹ́ kápẹ́ńtà, inú gbogbo wọn dùn. Ẹ̀kọ́ ni mo sun kú. Wọ́n fi ẹkún sìn mí pé ọmọ elégbò yìí ń lọ. So ìgbà tí wọ́n á dé Ìbàdàn tí mo wá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi, so passage mo máa ń sùn nígbà táwọn èèyàn bá sùn tán lálẹ́.
Ní ọ̀dẹ̀.
Lọ́ọ̀dẹ̀. So inú páálí ni mo kó, kọ́sẹ́ni tí ó gbà mí sílé, ṣùgbọ́n mo rí oore ọ̀fẹ́ lọ́gbà lọ́dọ̀ ìyàwó ọ̀gá mi, Miss Fájúgbé, àti ọ̀gá mi Fájúgbé. Wọ́n ní kí n máa sun passage àárín ẹ̀dẹ̀ báyìí. So nígbà tí wọ́n bá ṣe tán, máa kọ́ sínú páálí. Tó bá ti nìkan bí 12 lẹ̀jẹ̀ máa jáde, àwọn èèyàn á dé, wọ́n á nà mí, wọ́n á nà mí, ẹsẹ̀ mi á máa wọ́jẹ̀.
Ah, kí ni ó nà yín?
Àwọn agbára òkun lóru ni.
Tí àwọn gan ló dégbò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Nígbà tí àwọn ilé abẹ́ àmúralé ilé yá lọ́wọ́ bí ìgò yẹn ti bẹ̀rẹ̀ rè náà wá ní wọ́n da gamale 20, wọ́n pè ní tarí ńgbà yẹn, sínú odò wípé ká lọ pa ẹja. So bébí náà bá lọ sínú odò yẹn, wọ́n tó wá sí rè, ẹ̀kan ní máa ń wálé, ní máa ń wá sí àbá wa ní àbáwò, ẹ̀kan lójúmọ́ ni. So wọ́n ní àti pa, wọ́n ti da kíní sódò ká lọ pẹja. Báyìí mo ṣe débẹ̀, mo bá ìyá kan mi lè gbàgbé, ìyá wọ́n pè ní ìyá Sàká babaláwo. Ó ní mo wá mú ẹja kan, wọ́n pè ẹja kan ní ọ̀kúndùn, mo wá mú, mo kì í mọ́lẹ̀ níbi tí tari ti mú ọlẹ́jà àwọn mo mú. Mo ní, "Màmá, ẹja yín kọ́ mo mú." Ah, ó lẹ́jà, mo lẹ́jà yín kọ́. Ah, ọlọ́mọ Tìjàní ọmọ Ògún níwájú fún mi lẹ́jà. Mo ní ẹja yín kọ́ mo mú, èmi ò mọ nǹkan kan.
Ìgbà lagídí.
Alágídí. Bí mo ti ní kí n jáde kó nu odò, kí ní ìgbàgbọ́ yẹn ọkà kàmí lẹ́sẹ̀ méjèèjì ni ó parí. Bí egbò 16 years bẹ̀rẹ̀ nìyẹn. Mo bá
Lọ́rọ̀ ẹja mi ni, kì í ṣe ẹja mi.
Bí wọ́n ti sọ pé wọ́n ń gé, wọ́n ń fi ẹsẹ̀ mi gé ẹran nìyẹn tí ò fi sàn mọ́. Kò síbi tí wọ́n gbé mi dé lówó. 1976 tí mo wá kọ́ṣẹ́ nìbàdàn lówó. Nígbà tó wá yá, ọ̀gá mi wá pè mí wípé Mr. Melu, torí mo tún wà sàmárà mi lè sọ̀rọ̀ àtúndì okò aràn mi.
Àkólòlò tún ni. Nígbà náà lọ́hùn.
Yín o, yín o.
Kábíyèsí Olódùmarè.
Ó ní mo fi ka kéwùtì. Ẹ lílílílífù bá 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 tá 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 sa wọ́n lè wọ ẹ̀ àná dojúbolẹ̀ àti ibi tọ́lọ́ mú mi lọ́kọ̀ yẹn. So gbogbo ẹni tó ń wò mí, tó ń gbóhùn mi, ibi tọ́lọ́ mú ọ lọ, ó débẹ̀ láyọ̀. Mo ti kọ́ tó rí. So ìgbà tí mo wá, ọ̀gá mi wá pè mí jọ kan pé Mr. Melu, tí o bá ti yá o, mo fẹ́ fọn ní yọ̀ǹda kó o wá owó tó fi ra irinṣẹ́ rẹ. So mo wá lọ síbì kan ní OUP ní Jericho, à ń ṣe slotes sleeve báyìí, à ń pẹ́ ní ẹni Pásọ Adéfẹ́nwá, òun náà ó ti di ìránṣẹ́ Ọlọ́run, ó ń bẹ ní kíní lọ́run, àtúnjọ sẹ́nà sẹ́ńbì.
So ọ wá ń kọrin kájọ yẹn, ó ń bọ̀ láwọ̀ sánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gùn lọ́kọ̀, àtàwọn tó rí. Bí ìgbà tó bá mú sledge hammer tàbí gbà mí láyà, mo bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Mo wá pè mí, Adéfẹ́nwá, téèyàn bá gba Jésù, kí ni ó ṣẹlẹ̀ sí? Ó wá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀. Orin ni wọ́n kọ, kì í ṣe àwọn orin dápàdà tí wọ́n kọ ní ìsinyìí o, orin tí ò ní mísí kankan, orin àlùjọ yìí o, àwọn orin ní wọ́n kọ tó lù mí lókàyà, tó fi píà ọ̀kà mi lẹ̀. So wọ́n á ní lọ́jọ́ tí n bá ti gba, tí n bá ti ṣe freedom o, pé màá fààyè mi fún Jésù. Bọ́gà mi ṣe wá pè mí nìyẹn lẹ́yìn ọdún bíi 6 tí mo ti Tí mo ti ń kọ́ṣẹ́ ní wàá sọ pé dá ní sàmìlú àwọn fún ọ láàyè báyìí, níbo ní lọ o?
Ẹ ti ń kọ́ṣẹ́.
Ah, bọ́dà mi ń gbà yẹn ti rí ọjọ́ ìjà ìgbà kan, wọ́n ní aláwọn lè jẹ́ kó mi gbọ́n mọ̀ sáwọn, ṣùgbọ́n ẹnìkan bẹ, bọ̀dà Súnmẹ́là, mo sì ń wà láti ṣoore fún, torí òun ló ní kí n máa bọ̀ lórí bẹ́ẹ̀dì òun pé òun máa mu ọtí, wípé òun ò ní gbé òun egbò mi. Láàárín 2 days, omi egbò mi bá bẹ́ẹ̀ sì tiẹ̀ jẹ́, mo yóò máa sun báyìí ni, màá máa pa ẹṣin tó kù síbẹ̀. Ah, ọjọ́ ń bọ̀. So ọ̀gá mi wá pè mí pé bí mo ṣe jẹ́ ni mo wá sọ fún ìyàwó bọ̀dá mi, ìyá Lúkù, òun náà ti sùn báyìí ní Olúwa. Ọ wá ní bọ̀dá mi ṣe bẹ́ẹ̀ sọ wípé ọkọ mi bẹ́ẹ̀ sọ pé tẹ́ bá ti fẹ́, tẹ́ bá ti gbà yọ̀ǹda, ẹ fàyè yín fún Jésù. Mo ní lóòótọ́ ni. Chọ́ọ̀chì kan wá ń bẹ, Savior Apostolic Church lódù ọ̀nà ní Desalu. Òun ló wá sọ fún mi lágàlà, wọ́n wá sọ fún mi wípé dá mo máa lọ síbẹ̀ lọ́dọ̀ apínú ìyá yẹn, bí tí Samuel ti ń bọ̀ rèé o. Lọ́jọ́ apínú ìyá yẹn mo wá lọ síbẹ̀. So kí ní àwọn tí mo dẹ́ fi mọ́ òwe gbomi somi róró ọ̀sán wẹ́wẹ́, obìnrin kan bá mi wẹ̀, à ń pè ní ìyá ní kọ́lọ́ọ̀n, èmi náà mi ń wà mí tí ì rí. Òun lọ́kọ́ bá mi wẹ̀ lójú ọdún 3, yóò mú ọwọ́ báyìí, yóò mọ̀ gbogbo ni. Ẹnìkan bẹ, bọ̀dà lágòkè, òun náà ó ti sùn, òun náà bá mi wẹ̀ lójú ọdún 2, wọ́n bá mi wẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbà tí mo dé ọ̀dọ̀, mo wá wọnú church ìjọ yẹn. Bí mo ti dé inú church, mo ti tọ́jú gbogbo àwọn nǹkan yìí. Bí mo ti dé inú church, egbò mi kàn bẹ̀rẹ̀ sí ní rùn ni.
Nínú church.
Nínú church, torí egbò mi, egbò mi àmọ́ ìgbà tó ń ṣe àgbélùgbà àrègbè ọ̀dájà bí nǹkan kan yẹn, èmi ò dùn lẹ́nu ọ̀nà ní níta, wàá tó lè gbò mí rùn wọlé. Tí wọ́n ṣe láago kan òru ńgbà yẹn. Tó bí mo ti dé báyìí, mo ní wọ́n ta ló so, ta ló ń so kíní kan báyìí, mo sì mọ̀ pé n tí ń so So ibẹ̀ mo ti wá sun ẹkún.
Ẹsẹ̀ lòórùn.
Mo ní olú olúwalúwa, mo ti sẹ́tẹ́ lálá láti ti fi ayé yéyéyé mi fún Jésù. Tó bá jẹ́ pé gbogbo ló fẹ́ dá mi padà, ó kù sí ọ lọ́wọ́. Ogun mi kọ́ ló mú mi gba Jésù. Mi ì rí ogun. Ọjọ́ tọ́lọ́run ti ṣègbà lọ́kàn nígbà tí a ń kọ́ orin yẹn lọ́lọ́run ti parí iṣẹ́. Mo rò pé àdúrà àwọn ènìyàn mímọ́ náà ló gbàdọ̀ kó lọ àwọn tí ò ti mọ̀ jẹ́ Olúwa mọ̀ Jésù ọ̀tán. So bó sọ á di ta lọ lé ta kápínú yàtọ̀, wọ́n ní ká mọ̀ wá o. Àdúrà tí mo gbà yẹn, bí mo ṣe délé, gbogbo oògùn tí ń bẹ lọ́wọ́ mi ló jẹ́ n mọ̀ pé àtúnṣe ju àdúrà lọ. Gbogbo oògùn tí ń bẹ lọ́wọ́ mi pátá tí mo máa ń lò, wọ́n kàn kó sínú sálángà ni. Mo ní Jésù, ó kúkú sọwọ́ rẹ o. Àti mo mi apá Ọlọ́run ni. Egbò 16 years kì í ṣe lórí mi ló ṣẹlẹ̀ sí. Mo rí bàbá yẹn dé ni. Ó dé àwà ní hall ó fẹ́ tó láti bí sí Ìlọrin, mi ò rí òpin. Àwọn èèyàn kọ́ kálukú wà lórí bẹ́ẹ̀dì, wọ́n sùn, à ń retí dókítà. Bàbá yẹn wọ white garment pẹ̀lú àwọn staff nurse mẹ́ta, wọ́n tẹ̀lé bọ̀. Bí atẹ́gùn ló ń gbé wọn bọ̀ ni o, mi ò mọ̀. Ṣùgbọ́n bá a ṣe pọ̀ tó lọ́sibítù ń jọ yẹn, ọ̀dọ̀ mi ní ń bọ̀. Ó ní pẹ̀lẹ́ o ọmọ, ó ní mo fẹ́ rán ọ sí gbogbo ayé. Jọ́ kẹta tí mo gba Jésù ni o.
Gba Jésù nìyẹn o.
Tí mo ṣe àtúnṣe. Mo fi máa sọ fún àwọn èèyàn wípé gbogbo ẹ tó wà ń sọ abẹ́ ìsẹ̀rẹ̀ sẹ́mi, ọ gbọ́dọ̀ ṣe àtúnṣe. Ọlọ́run ò fi oògùn bá mi ṣiṣẹ́, kò fi oògùn wò mí sàn. Ó ní mo fẹ́ rán ọ sí gbogbo èèyàn báyìí o, ṣùgbọ́n mo fẹ́ mú ọ lára dá. Ahọ́n mi, mi ò mọ sísọ nǹkan tó gé kókó lẹ́nu mi o. Ọwọ́ ní kìlọ̀, ọwọ́ á mú ẹ̀jẹ̀, ó dà sí mi lẹ́nu. Egbò yìí, ó mú kinní kan, ó tutù báyìí, ó dà sí mi ní ibi, ó tutù rẹ́ sẹ́rí irun báyìí, ọkọ̀ọ̀kọ̀ rẹ̀ náà pín.
Níbi tó tutù dé.
Tó tutù dé, egbò yẹn ó sì tó Àti orun tó green, tó egbò yẹn tó green, tó green.
Egbò yẹn ti hu irun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tó bó ti dá kéèyàn síbẹ̀, kéèyàn ó pupa wá, egbò mi pupa wá tíyìn. Ó ní wo láwọn àwọn ènìyàn ilé bàbá rẹ̀, ó ní orí ẹsẹ̀ rẹ̀ ni wọ́n ti ń gé ẹran, kò lè sàn.
Ṣé bó ṣe dá ẹ̀jẹ̀ yẹn sí báyìí, ó tún mú ẹ̀jẹ̀ nínú tray báyìí. Àwọn staff nurse yẹn wọ́n gbé dání báyìí, wọ́n kàn mú ẹ̀jẹ̀ nínú kọ́ báyìí, ó dà. Ṣé bó ṣe dá sí báyìí, odidi ẹja sì fò bọ́lẹ̀. lójú oorun mi.
Ẹja ọjọ́ sí Tẹ mú.
Jọ yẹn, ẹja tí mo jọ yẹn, olórí ẹ ó ní ibi tí a ń fòògùn sí nìyẹn, ó ní kò débi tí wà.
Wà.
Ó ní mo fẹ́ rọ̀ sí gbogbo ayé báyìí. Ó ní mo ti là ó lóhùn káwọn yóò lè bá gbóhùn rẹ̀. Bí ṣe ń lọ, kò jọpọ̀ náà bẹ́ẹ̀ mẹ́tọ̀ nínú họ́ọ̀lù yẹn, ọ̀dọ̀ mi nìkan ló wà. Mo ní ẹ̀sà tí a bá bí mi lè pè, ta ló ní sọ̀rọ̀, ta ló wò mí sàn? Ọlọ́ọ̀kárẹ̀ ọkàn fọ́ gbà mí lẹ́yìn. Ọlọ́ọ̀kárẹ̀ sọ pé èmi Dr. Jesus, èèbó tó sọ nìyẹn, sọ pé èmi Dr. Jesus ni mo wò sàn, ni mo ní kó sọ̀rọ̀.
Bàbá, kẹ́ tó tẹ̀síwájú, ẹ̀yin ará lé, ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹni tí bàbá ń sọ kò ń ṣe ìtàn àdáyébá o. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ni wọ́n ń sọ fún wa. Wọ́n ní ó wá gba Jésù, ọ̀ǹgbọ̀n mú, ó wá ń bá àfà káàkiri. Ó ní Dr. Jesus tó lè wò ọ̀sán. Ẹ̀yin olórin ẹ̀mí, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹnikẹ́ni ò wàásù fún wọn o, orin lásán ni wọ́n gbọ́. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, wá gba Jésù àkìrìsórí. Wọ́n gbọ́ àtọjọ́ náà ní ọgbẹ́ tí wà lọ́kàn wọn pé tí mo bá gbà, kí ni yóò ṣe fún mi?
Lẹ́yìn ọdún kan tí mo ti gbọ́ orin yẹn ní ọkàn mi ló túbọ̀ ti pèpè ọkàn mi sílẹ̀. Ọ̀gá mi Christian ni, wọ́n ti lọ church bẹ́ẹ̀ tí mi ti paṣẹ wọn mọ Jésù. Tí wọ́n bá ń lọ sí church, wọ́n á fi mí sílẹ̀ lọ.
Orin òun ni ẹ gbọ́.
Orin bó ṣe jẹ́ wípé wọ́n sọ fún àwọn akọrin mi, ẹ̀kọ́ orin ìwé tó gba ọkàn tèmi là tó dàbí rámà, kì í sí orin àlùjó. Orin ó lù mí pàtó sílẹ̀ kan gbà mí lọ́kàn àyà báyìí, nǹkan kan jáde láyà mi nígbà tó orin yẹn jáde.
Olúwa ṣeun. Ẹ bàbá, lẹ́yìn ìgbà tí Dr. Jesus tó yọjú sí ní ojúran, tó bu ẹ̀jẹ̀ rẹ̀ sórí ẹsẹ̀ yín, kí ló ṣẹlẹ̀ sí ẹsẹ̀ náà? Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní ẹ̀stámà ẹ̀ńkólòlò ó fi gé kankan lẹ́nu yín. Lẹ́yìn ìgbà wo lẹ tó rí ipa iṣẹ́ ìrànṣẹ́ méjì yìí?
Kábíyèsí bàbá, arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, abiyamọ, oníṣègùn tí mo ní sàn. Bí mo ti tají àrí ọjọ́ akápínlẹ̀ àgbà yẹn, Sátidé lákápínlẹ̀, so Sunday rẹ̀ tí mo tají ni mo sọ̀rọ̀ jáde. Ìyàwó bùrọ́dà mi, mọ̀mọ́ lukọ, ọmọ àkọ́bí yẹn, ó wà ní church mi tó wà lẹ́kọ̀ọ́ báyìí. So òun ló kọ́ rí. Mo ní, bọ̀dà mi sàmìlì, kílẹ̀ jẹ? Mo ní kílẹ̀ wí? Ah ah, ó rí pé Mr. Mara mi
tó ti ń retí kíkíkíkíkí.
Gbogbo bí tó wú báyìí, ó wú, ó dàbí gbẹ̀yìn báyìí ọ̀gbẹ̀gbẹ̀, ó ti Ó ti lọ.
Ó ti lọ. Láàrin òru sílẹ̀ kílẹ̀ tó mọ́.
Kì í ṣe jọ́ kẹta, jọ́ kejì ni.
Lójú ẹsẹ̀.
Ok, ah, ọkọ mi kí ló ní ẹ̀yin ara lẹ́ máa bọ̀. Ó ní bóòlù ṣe ṣẹlẹ̀? Mo ní mo rí ẹnìkan tó wọṣọ fún white garment, inú orí ẹ̀ kan ń bì í, ó wọṣọ, ó lọ sọ fún mi wípé òun oníṣègùn ńlá, kí n sọ̀rọ̀. Ó ní ah, àwọn èèyàn wọ́n ti pàṣẹ mi gba Jésù. Gbogbo àwọn tó kù pátápátá tí egbò yìí, nígbà tó máa di ijọ́ kẹta, mo fẹ́ wẹ̀, torí mi kì í wẹ̀, torí owó egbò mi, ọṣẹ ni máa ń ta mí lójú ẹ̀. Mo máa ń sá pamọ́ sí ilé ìwẹ̀. Tó ga ìbá sọ pé ní sàbílù lọ wẹ̀ o, máa sá pamọ́ ilé ìwẹ̀. Ọ̀sẹ̀ kan, ọṣẹ mo lè lò fún odidi ọdún kan.
Nígbà tẹ́ ẹ̀rọ ẹ̀.
Nígbà tí mi ò wẹ̀ ẹ o, wọ́n àtijọ́ kẹta, wọ́n á múra church. Kí ni tó wà ní báyìí? Ọkàn èèpá ó ti sí, ó ti gbé ìpa lójú báyìí. Jọ́ kẹta.
Ẹ̀yin gan ò yẹ̀ wò.
Èmi gan tó kí ni ẹ̀ kan tó mi kàn sí méjèèjì.
Bí ìpẹ̀pẹ́.
Ó wá pupa lólólo. Wọ́n ní bọ́dà mi sàmìlú, ẹ kó church, ẹ kó ní ilé ìwẹ̀ ẹlẹ́yìn nìkan ni. Mo sáà wò pé àbírọ̀ ni àbóòtọ́ ni.
Ló ṣẹlẹ̀?
Jọ́ kẹta.
Jọ́ kẹta.
Bí 16 years lọ ní 16
Ẹ̀yin aráalé, lẹ́yìn ìgbà tí Jésù tó bẹ̀ wọ́n wò tán, wọ́n ní ọjọ́ kẹta, ogun wo ló ń jà káàkiri? Àìsàn wo náà fi sí ọ lára? Bíbélì sọ, ó ní Jésù ọ̀kan náà ní lánàá, lónìí àti ti ayérayé. Jésù tó wo egbò yìí sàn, tó pé láàrin ọjọ́ 3, egbò 16 years, ọdún 16, ọgbẹ́ lójijì. Ó lè ṣe títí ẹ náà. Ìgbésẹ̀ kọkàn fàyè rẹ fún un ló nílò, kó o sì ṣe àtúnṣe. Ọlọ́run á dẹ̀ bẹ̀ ìwọ náà wò. Ẹ bàbá, lẹ́yìn ìgbà tí egbò yìí wá ṣe tán, kí làwọn aráalé sọ? Kí ni wọ́n wí?
Ọjọ́ tí ẹlẹ́hà wa tẹ́lẹ̀hà dé, ó ní à kí wọ́n tó wá, wọ́n ti gbọ́ pé mo ti ń lọ church, wọ́n ti gbọ́ pé mísà mi ti lọ church o. Ẹnìkan tiẹ̀ wá nínú fámìlì wa tọ́jà àbúrò bàbá mi, ó wá, ó ní mísà mi lù, ó ní èèwọ̀ torí ẹnìkan ò gba Jésù nínú ìran ìyá mi àti bàbá mi.
Ogun dìde.
Ẹnìkan gba ìran, ogun dìde pé ìwọ ọfẹ́ mú ìwọ wọnú ibi ilé yìí. Mo ní ẹgbọ́n o, mo ní bẹ̀lẹ̀ bí mi sí nínú ẹ̀sìn ìyìn tó mú yín tí ẹni tẹ́ ẹ̀ sìn tó fi wò mí 16 years àtẹ̀gbò fi mi tí ò mú kúrò, ọkọ̀ àrùn mi tí ì lè kàwé lójú ọdún 8 tí ò rí nǹkan kan ṣe. Mo wá dọ̀dọ̀ ẹnìkan láàrin 3 days, ó wá táyé mi ṣe. Ẹ fi mí sílẹ̀. Tó mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo wọn náà tẹríba fún Jésù.
Kábíyèsí Lódùmarè, kábíyèsí Lódùmarè, Olúwa ṣeun. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, àwọn kan sọ pé bàtẹ gba Jésù tán, sáwọn òbí yín sì wà láyé nígbà náà?
Àwọn wà láyé.
Kí ni àwọn ṣe sí? Kí làwọn sọ?
Inú wọn lè ṣe ká má dùn pé èmi tí mò ń dórun pààyàn. Inú màmá mi ló dùn jù tó ló ṣe wàhálà, ó gbé mi káàkiri, inú ẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ torí ó rí ìbànújẹ́ mi lójú ayé ẹ̀, ṣùgbọ́n ó sì tún rí ayọ̀ mi lójú ayé kó tó lọ.
Olúwa ṣeun, hallelujah, hallelujah. Ká padà síbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Samuel, ìgbà wo ló dé?
Samuel bàtà Olúwa ló fún mi.
Ta ló fún yín?
Èmi ọ̀rẹ́ mi kan wà, Joseph, ọmọ Ẹ̀gbádò ni, tájọ gbàgbọ́ àwa fẹ́ ṣe ìbọn mi. Mo fẹ́ jẹ́ Samuel àbí mo fẹ́ jẹ́ Joseph bíi tọ̀rẹ́ mi lórúkọ ọ̀rẹ́ àjọ ṣe kámẹ́ntà ni. So ó wà pásọ Ọlọ́run fẹ́ mi, òun ló ṣe ìbọn ní Saviour Apostolic Church. Bàbá wa olùdásílẹ̀ nígbà yẹn ni Apostle Abímbọ́lá láìpẹ́ bọ́dárì ni wọ́n wà. Mo pẹ́ bóyá àbúrò bàbá bọ́dárì tàbí ẹ̀gbọ́n wọn. So àwa débi odò tí a ti ṣe ìrìbọn mi. Wọ́n kí ló kọ wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n ti fún bí oṣù 3. Wọ́n ní kí ló máa jẹ́? Mi ló mi ní pé Joseph ni màá máa jẹ́. Bẹ́ẹ̀ nígbà tá a débi odò tí wọ́n kálukú ṣe ìrìbọn mi, Joseph yẹn ti ṣe ìrìbọn mi, ó ti dàpọ̀ pé Joseph lẹ́kẹ́ mi náà dàkọ̀, ohun yẹn kàn jáde wá ní mi ò gbọ́ wọn pa nígbẹ́ o ò jẹ́ Joseph o, Samuel ní orúkọ rẹ̀. Ọlọ́run ló sọ mí lórúkọ ẹ̀ pé Samuel ló máa jẹ́.
Samuel ló máa jẹ́.
Samuel ni.
Ìyẹn ọ̀kan nìyẹn. Lórí orúkọ yìí náà, a ní Samuel Tìjàní awáyé wá ṣe rere. Ṣé orúkọ àmọ̀tọ̀run wá ní awáyé wá ṣe rere ni àbí bò ló ṣe jẹ́?
Ẹ ṣe.
Ta ló wáyé wá ṣe rere wọ́n wá ṣe láyé?
Bẹ́ẹ̀ tí ẹ bá wo gbogbo ìtàn mi pátá, dábàá sọ pé ìyá máa jẹ̀yìn, ìyá jẹ mí débi wípé wàhálà. So nígbà tí mo gba Jésù tí ìpè dojú ẹ̀ síbẹ̀, ọ̀tá ń gbógun, ṣùgbọ́n agbára Ọlọ́run ràn mí lọ́wọ́. Lẹ́ni ẹ wá sọ fún mi wípé lójú oorun mi, ó wá gbọ́ wọlé mi, ó ní ìwọ ò mọ̀ pé ẹni tó wáyé wá sí rere yóò jagun. Ó mọ̀ pé ó wáyé wá sí rere ni ló jẹ́ kó gùn rí ọ̀pọ̀ nítorí kan yẹn ti jáde.
Olúwa ṣeun. Ọ̀dà lẹ́yìn ìgbà tẹ́ wá fàyè fún Jésù tán, tẹ́ ti jẹ́ àǹfààní sí àmì àti sí ìyanu ìwòsàn, iṣẹ́ ìrànṣẹ́ pé tọ̀ mo fẹ́ máa ẹ ti sọ pé iṣẹ́ kápẹ́ńtà lẹ́kọ́, iṣẹ́ ìrànṣẹ́ ìgbà wo ló bẹ̀rẹ̀ àti báwo ló ṣe bẹ̀rẹ̀?
1981, mo ń tẹ̀lé bàbá wa kan, wọ́n lọ bí à ń lọ bí ìsọjí wọn, Prophet Akíndé Abíọ́dún ọmọ Ìgbàjọ, tó wọ́n ń ṣe ìsọjí olóṣù 3 kan gbà yẹn. So àwa ń lọ síbẹ̀. So wọ́n wá ń sọ fún mi wípé ìrìn àjò rẹ ó yàtọ̀, pé o ní pé jọ́ kẹta tí mo gbà tí egbò mi ẹ̀sán bí tí ìpè ti bẹ̀rẹ̀ rẹ o, mo kàn wà lójú oorun mi ni. So mo wá lọ sún bàbá àkọ́sọ wọn mi rí báyìí jọ́ kẹ ó kọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan géré tí mo lọ sọ àláyé fún wa. Mo rí wípé èmi tí ò tí mọ̀ nǹkan kan, mo kàrí pa wà nínú pápá ni. Mo rí àwọn àgùntàn yẹn pọ̀, ṣùgbọ́n ẹnìkan ń bọ̀ tí ń dà wọ́n bọ̀, ó ń dà wọ́n bọ̀, ó ń lù wọ́n lẹ́gbàá báyìí gbà gbà. Ewúrẹ́ dẹ̀, àgùntàn dẹ̀ ń sunkún, wọ́n dẹ̀ ń fọhùn èèyàn pé sóò pa wá ni, sóò pa wá ni. Ibẹ̀ mò ń wò lọ́ọ̀kan, bẹ́ẹ̀ ló ń lù wọ́n. Àánú àwọn àgùntàn wá sí wá sádùn ẹ̀ wọ́n. Àgùntàn sì ń sọ̀rọ̀ bí èèyàn, sóò pa wá ni, sẹ́ni tó kó wálé ọlọ́wọ́ sẹ́ni kó pa wá ni. Àwọn àgùntàn sì ń sun ẹkún tó mí sì ń jáwọ́ báyìí. Wọ́n sá di ọ̀dọ̀ mi, mo kàn rí bàbá yẹn ni. Ọ̀sẹ̀ kẹ́tí wọ́n gba Jésù ni o, aṣọ wòlíì ó sì gbà lọ́rùn ẹ̀, ó sì fi wòlíì, ó dẹ̀ gbọ̀pá lọ́ ẹ̀ fi lé mi lọ́wọ́. Mi ò lè gbàgbé láíláí. Jọ́ kejì tí mo Jọ́ kẹjọ àti jọ́ karùn-ún tí mo gba Jésù, ọkàn gba ọ̀pá, ó sì fi lé mi lọ́wọ́, ó ní máa dààmú àgùntàn mi.
Níjọ́ kẹta.
Sẹ́ẹ̀rì ní ó jẹ́ máa sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fi máa ń kíákù pé kí n má dàdàkúdà.
Tọ́lọ́run bá ti pè yàn, ó ti pe ẹni tí ó gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n gbà lọ́wọ́ ẹnìkan ni fún mi tó lòmí máa ń kè sára mi fi kọjá yìí mi.
Bàbá tó tẹ̀síwájú, inú mi dùn fún ọ̀rọ̀ tí bàbá sọ fún ìsìn. Wọ́n gbà lọ́wọ́ ẹnìkan fẹ́nìkan ni. Bí èèyàn náà bá ṣiṣẹ́ gbé, wọ́n lè gbà padà. Èyí jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún àwa tá a jẹ́ ìránṣẹ́ Olúwa. Àwọn wo ni àgùntàn tí Ọlọ́run kó sí yín lábẹ́? Báwo lẹ ṣe ń darí wọn? Sẹ́yìn náà náà wọ́n ní pàpà sunkún ni àbí wọ́n náà wọ́n ní pàpà rẹ́rìn? Ẹni tó lè fún yẹn ní nǹkan, ó lè gbà padà. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìgbà wo ẹni náà tí?
Mi ní ìtúta àgùntàn yẹn tẹ́ gbọ́dọ̀ gbọ́ pàmì lé wọ́n tán, ẹni yẹn ọkàn rẹ̀ lọ ni, ẹni tẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, ọkàn rẹ̀ lọ ni. So mú ìní gbàgbé mú nínú
Pápá yẹn.
Pápá yẹn, kíni kan ó kù jáde, igi mángòrò. Mo wá gun mángòrò lọ, mo wá ka mángòrò fún wọn. Àwọn kí wọ́n sì ń sọ pé níbo ló ti wà láti ẹjọ́ yìí?
Láwọn àgùntàn tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Àwọn àgùntàn yẹn Àti ìjọ ń sun ẹkún pé níbo ló wà láti ẹjọ́ yìí. Mo mú wọn lọ síbi omi, wọ́n mu omi, àjọ mu omi, wọ́n wá ń sun ẹkún wípé níbo ló wà láti ẹjọ́ yìí. Báyẹn ká di omi ni. Ó ní iṣẹ́ káfíńtà yìí mo gbà lọ́wọ́ ẹ o, mo fi iṣẹ́ ìlé ọ lọ́wọ́ bójútó ní bàbá yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó fi ìran hàn mí, ó fi ọ̀run àpáàdì hàn mí ní èrò tí ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ ojú ọ̀sẹ̀ ká lọ́wọ́. Ó fi ọ̀run àpáàdì hàn mí. Ó ní iṣẹ́ tí mo gbé lọ lọ́wọ́ yìí, tó o bá ṣe, wá wo ìjọba ọ̀run tó ń lọ, ṣùgbọ́n tó o bá ṣe bí mo ṣe fẹ́, wá wo ọ̀run àpáàdì. Mo sì máa sọ fáwọn èèyàn, mo rí ọ̀run àpáàdì, mo rí ìjọba ọ̀run. Ẹni tó rán mi tó fi méjèèjì hàn pé kí n mú kan bẹ̀.
Ẹ ṣeun fún àǹfààní àwọn tó sì iyèméjì pé kò sọ́run àpáàdì, irọ́ ni, kò sọ́run rere, ọba tí kú ó ti kú náà nìyẹn. Ẹ bá wa ṣàpèjúwe ọ̀run àpáàdì àtọ̀run rere.
Fẹ́ rí ọ̀run àpáàdì yẹn, kò fẹ́ ṣàpèjúwe, kò sí ẹni tó jóná ló mú lè sọ bí iná ṣe rí. Fẹ́ rí mo rò pé láàbẹ̀rẹ̀ pé láti rí ìṣekò, iná yẹn ràn yàn, iná yẹn ó ràn yàn. Mi ìgbàdúrà kí ọ̀tá mi kí n ṣe mí kó dọ̀run àpáàdì, torí kò sí àánú kankan bẹ́ẹ̀. Nígbà tá a sì dé ìjọba ọ̀run, sẹ́rí kíláàsì ibẹ̀ ó tìkì fún odidi ilé 100 níbi tó tìkì dé. Bó ṣe tìkì tó, òtútù yẹn sì ń fẹ́ sí wa. Mo wá ń sọ fún wa, ó ní wo, ó ní wọ́n òtútù mú wọn, ṣùgbọ́n òun kò òtútù mú wọn torí àgọ́ mi wà pẹ̀lú wọn. Ó ní o ò lè tí ì gbọ́dọ̀ torí pé iṣẹ́ ta àwọn ò tí ì ṣe, ò tí ì parí iṣẹ́ yẹn. Ibi tó ń bọ̀ rè, tó o bá ṣe bí mo ṣe rán ọ.
Ibi tó padà
Ilé yẹn ni ẹwà ó kò tẹ́ ṣàpèjúwe àbẹ́tẹ̀yìn bá débẹ̀.
Kábíyèsí, ẹ ti gbọ́ sáàdì kejì, ibì kan tutù, ibì kan gbóná. Ìwọ tó ń wò mí, ibo ni ìwọ fẹ́? Ọwọ́ ara rẹ lórí tó wọ ara rẹ ṣe. Ṣùgbọ́n èmi ń rọ̀ ẹ́ lónìí, ó ṣe búbi tó tutù. Ẹ̀rí kan leléyìí o, tí Ọlọ́run fi ọ̀run àpáàdì hàn, tọ́run sì fi ọ̀run rere, ọ̀run gidi hàn. Ẹ má jà jẹ́ adọ́run mòótọ́, ọ̀run ń bẹ lóòótọ́, ọ̀run àpáàdì sì wà náà pẹ̀lú. Ẹ bàbá, nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Báwo ni ìbẹ̀rẹ̀ ṣe rí?
Ìgbà tí mo bẹ̀rẹ̀, Ọlọ́run ló Prophet Akíndé Abíọ́dún fún mi. Wọ́n hándù mi tí ń mú mi káàkiri orí òkè, orí gbogbo ẹ̀. Agbẹ́lọ́sìn bẹ̀rù ayé wọn àti ọ̀rọ̀ Ọlọ́run. So mo dúpẹ́ pé mo fọn ná ẹ̀mí mímọ́ níbi tí ẹ̀mí mímọ́ ti jó Níbẹ̀rẹ̀.
níbẹ̀rẹ̀.
So wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà wọ́n fi kọ́ mi. So bí mo ṣe bẹ̀rẹ̀ ní wípé iṣẹ́ káfíńtà yìí, ṣùgbọ́n tó jẹ́ kí n mọ bọ́lọ̀ jiyàn o. So sẹ́rí tí Ọlọ́run fẹ́ ṣe ọ́ lóore, yóò tún máa bá jiyàn. Ìgbà tí ọ̀gá wa sọ fún mi pé iṣẹ́ ni wọ́n ṣe, mú ní wọ́n ṣiṣẹ́ yìí. Wọ́n wá lọ sórí kí wọ́n fi mílẹ̀ sílé lójúmọ́. Bí mo ṣe ń lago fáwọn èèyàn, ọkàn mi tó àmì iṣẹ́ káfíńtà. Ṣùgbọ́n gbà tó di ọjọ́ yẹn, mi ò lè gbàgbé. Ní aago 6 ìdájí, bàbá yẹn tọ̀ mí wá. Ó ní ọmọ pẹ̀lẹ́ o, ó ní iṣẹ́ yìí, ó ní mo fẹ́ fi pa ègún lé bàbá rẹ rẹ lórí rẹ ni. Mo ní mo tún ní bàbá àná fún mi lówó kí n máa fáwọn èèyàn ní iṣẹ́ lówó. Ṣe iṣẹ́ kọ́bọ̀kọ́bọ̀ yìí mi ò ṣe. Ayọ̀ sì wò mí rẹ́ rìn. Ó ní tí o ò bá gba iṣẹ́ tí mo yẹ, ó ní màá dá ogun ayé ẹ̀ padà. Kò tó ń bá jiyàn, gbogbo lè wá ó bá mi lójú oorun, wọ́n bá jiyàn. Mo ní àní mi ò ṣiṣẹ́ yìí. Ah, kábíyèsí aláàánú lọ́lọ́run. Àṣì báwo kan wà ń bẹ, omi ó jì mí òrókùn ẹ̀. Ẹni ẹ̀ kàn súnmọ́ mi, ó kàn fọ́ gbá mi láyà ni. Ó ti fọ́ gbá èyí mi wá sí báyìí pé mọ̀ bẹ́lẹ̀ dà mí jì. Mo ní màá ṣe báyìí. Ẹ̀hẹ́n! Mo ní màá ṣe, kí ni kí n ṣe báyìí?
Bàbá yẹn ti gbọ́ ká ó sì tọwọ́ bọ mi ìmọ̀ bọ́ wà ẹ̀sẹ̀ kan omi wọ́n fi fọ́ orí mi. Ó lè yìí ní ègún ìdílé tí ò ní jẹ́ ká gbóhùn mi, tí ò ní jẹ́ ká rí ìdárí mi. Ó wá fọ́ orí mi, ó ní kí n lọ sórí òkè ẹ̀dọ̀, kí n lọ lójọ́ mẹ́. Bí ìpèsè bẹ̀rẹ̀ tí mo wá dé, mo wá sẹ́pẹ́ pé daddy, mo ṣe tẹ́ ẹ́ tó bá wọn sọ fún ọ, mo ṣe tẹ́ tí mo fi iṣẹ́ kápẹ́tà tó mo fi tọrẹ nìyẹn. Bí iṣẹ́ náà ṣe ṣe bẹ̀ lọ́wọ́ bàbá mi Akíade, mo lo ọdún 8 lọ́dọ̀ wọn fún tírénì. So mo fẹ́ Akíade Abíọ́dún ní Jẹ̀gẹ̀dẹ̀ nígbà yẹn, mo lo ọdún 8. So wọ́n dẹ̀ gbàdúrà, mo ṣe gbà mo wọ́n ṣe gbàdúrà fún mi. Bí iṣẹ́ ìfẹ́ ṣe bẹ̀rẹ̀ kò í sí o.
Àwọn ń bọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn ọdún 8 tẹ́ ti ṣe tírénì tẹ́, because pèsè pé èèyàn kàn gbọ́ ìpè lọ́sì dédé bẹ́ sójú iṣẹ́. Ìrìn àjò ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí lórúkọ ètò yìí. A ti mọ bó ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ gangan tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ títí yín, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, àti pé ibo lẹ ti bẹ̀rẹ̀, báwo ni ìbẹ̀rẹ̀ ṣe rí?
Nígbà tí Ọlọ́run dá ọwọ́ lé mi lọ́dọ̀ ọ̀gá mi, gbogbo branch tán gbé mi sí, Ọlọ́run rìn, ó sì ṣe agbára. Ìgbà tó Olúwa sọ fún mi pé ọmọ jáde o, mo dọ̀dọ̀ bàbá Jídé Lẹ́sà, wọ́n ní wọ́n lórí wa sọ pé kí n jáde lóòótọ́. Mo tún gbàdúrà kàdúrà ní kí n jáde. Ọ̀gá mi fẹ́ràn mi, báwo ni màá ṣe wá jáde? Ẹ̀rù ń bà mí pé ní sọ fún ọ̀gá pé mo fẹ́ jáde, Olúwa ní kí n jáde. Gbà ibo ní kí n lọ? À ń pè bìkan ní Mọ́nà High School. Bàbá tó ń pín ìfà gbà yẹn ni mo rẹ̀ ti wọ́n fún mi lọ́fẹ̀ẹ́ ni o. Yàrá bíi méjì ni mo kó yẹn. Mo dẹ̀ kọ lẹ́tà pé ọ̀gá mi, Olúwa ní kí n jáde o. Láàrin oṣù 3 tí mo fi síbẹ̀ ni mo tó jáde. Gbogbo nǹkan tí Olúwa tó ọwọ́ mi ṣe, Olúwa ní mi ò gbọdọ̀ mú nǹkan kan. Ó sì máa ń yà mí lẹ́nu ẹlòmíì, Olúwa ní kó jáde, á kó gbogbo nǹkan ọ̀gá rẹ̀, á kó lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́. Ẹ́ńjìnì plant ni imported ni, àwọn tí ń ràn mí lọ́wọ́ ń gbà yìí bí mo ṣe jáde Mọ́nà High School là ń gbé. Ṣùgbọ́n mo fi epo jẹ̀bà.
Epo jẹ̀bà.
Mo wọ sọ fún mi ọdún 3. Ìyàwó mi ẹsẹ̀ ní fi rìn ó tẹ́ bá dé àwọn mi ń gbà yàrá òpá kó àìsàn mi. Bí ọdún bíi 7, ìhà mi báyìí lórí àpáta ó jóná ni lórí àpáta àti sun orí bẹ́ẹ̀dì kò yí sí. Ọlọ́run àti sọ pé má wọ̀rí o, ṣé bó bá ti fẹ́ máa dán ọ lóhùn. Ó wà ní tírénì ni o, wọ́n ti tírénì ni o. Ọlọ́run fún mi ní ìkìyà, ṣùgbọ́n àwọn tí mo rò wípé wọ́n jẹ́ aṣáájú nínú ìgbàgbọ́, kéèyàn má wo èèyàn ṣe ìgbàgbọ́ o. Ibi tí wọ́n bá da Ọlọ́run ló jẹ́ kí n ti níjẹ́ kí n ti dá òun Ọlọ́run mọ̀. Ibi tí wọ́n bá darí mi sí, ó burú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ń tọ́ mi. Ẹni tí mo rí níran ọjọ́ kìíní àná tó sọ pé òun fẹ́ rán mi níṣẹ́ kò fi mí sílẹ̀. Ló ti jẹ́ wípé ọ̀tọ̀ ní education, ọ̀tọ̀ ní ìpè. So, àwọn ènìyàn lónìí, education náà gbé sínú ìpè, wọn ò rí Ọlọ́run. Tọ́lọ́ Ọlọ́run tó kù ẹ̀, tọ́ ọ bá rí Ọlọ́run tó kù ẹ̀, òun náà máa mọ́nítọ̀ kò ní ìdíkọ̀ ọ̀sẹ̀ máa ń dẹ́dẹ̀ fún ìdánwò ní ti Olúwa. Bí ìpèsè bẹ̀rẹ̀ kò yí sí o, kí Ọlọ́run ó tó di wípé à ń jẹ búrẹ́dì àtẹ̀wà báyìí. Ó yí sí o, gbogbo bí ó jì ní. Ìgbà tí mo bí ọmọ mi, first daughter mi, gaàrí láàrẹ̀ tí mo fi ní bọ́tù tí ọmọ kéfò.
Gàárì fọmọ kékeré.
Lọ́mọ kékeré. Èyí sì òṣùpá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyàwó mi, aṣọ yóò funfun pátápátá, aṣọ yóò funfun pátápátá. Kó tó di wípé Ọlọ́run á ń ṣàánú. Lóyún pé ẹni tí Ọlọ́run sẹ́yìn tí Ọlọ́run gbà mí kì í ṣe wì. Nǹkan Ọlọ́run kì í ṣe wì wẹ́rẹ́ wẹ́rẹ́. Torí ńgbà tí mo jáde tán tí mo fi sọ́lọ́run lọ́rùn, ó wá sọ fún mi, wọ́n gbé ó ní bí sẹ̀nà mi ṣe máa rí rèé o. Wọ́n á ní obìnrin yẹn bímọ. Ó ní òun bí sẹ̀nà sẹ́yìn ó ṣe rí rèé o. Bómi yẹn ṣe bímọ tán, wọ́n gbé nínú ẹ̀jẹ̀. Bàbá yẹn ti jókòó sí ìgbà ní ti máa wò ó. Wọ́n ti gbé nínú ẹ̀jẹ̀. Nígbà yẹn wọ́n fún lómi, wọ́n fún ní ọyàn. Bàbá tí ó ní máa wò ó. Nígbà yẹn ló ń rákòrò. Nígbà yẹn nínú àmọ́ nǹkan. Nígbà yẹn ní rìn díẹ̀. Ó ní sẹ̀nà sẹ́yìn. Ó ní má kánjú o. Wẹ́rẹ́wẹ́rẹ́ ní màá bọ̀ ọ̀sẹ̀ tí kò fi débi gíga. Má kánjú o. Èmi Olúwa mi ti máa bọ̀ ọ̀sẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Bí ní bó sì fún iṣẹ́ náà nìyẹn. Bọ́ọ̀ bá ti kájú sẹ́nà sẹ́mi, wàá rí tiẹ̀ sí. Torí ẹni tí ń bá mi ṣe wẹ́rẹ́ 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 dábì débi tá a dé lónìí káàkiri àgbáyé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ o, èyí ò bá hàn lá omi o.
Ẹ̀yin aráalé, bóyá o tiẹ̀ ti gbọ́ pé Ọlọ́run, bóyá lọ́ọ́ fúnra rẹ farahàn ẹ̀, yálà lójú rẹ tàbí lójú ayé, ṣùgbọ́n kan wá lé o ti wá rò pé kí nìkan tó ń ṣẹlẹ̀, ó wá fẹ́ yẹ kúrò lọ́nà, má yẹ.
Wọ́n bẹ̀rù.
Ó ṣe ní sùúrù, ẹni tó rán ẹ níṣẹ́ ó tó dúró tì ẹ́.
Má bẹ̀rù, má fòyà, a ti gbọ́ ẹ̀rí titi wọn pẹ̀lú gbogbo iṣẹ́ ìyanu nǹkan ti ṣẹlẹ̀ sí wọn, òun tó ti tọwọ́ wọn ṣẹlẹ̀ lábẹ́ iṣẹ́ ìjẹ́ tí wọ́n gba tírénì. Síbẹ̀síbẹ̀, ìgbà tó tásìkò fún wọn láti dìde kò rọrùn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó já sọpẹ́ lónìí. Tí ò bá já sọpẹ́, ẹ ní rí wa lọ́dọ̀ wọn o. Ó já sọpẹ́ làṣẹ wọn torí pé kí ni ẹ̀gàn ó ti di ògo. Olúwa ṣeun. Bàbá, nígbà tí ìyanu Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, nígbà tí ẹ dá àjọ sílẹ̀, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti tó bí ẹ̀ka mélòó àtijọ́ ìtìní?
A ní lẹ́kọ̀ọ́, a ní Ìbàdàn, a ní power house tí ilẹ̀ pọ̀ ń bẹ. Ọlọ́run ló dà nǹkan lẹ̀, a sì tún dálẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olúwa ṣeun. Ní ṣókí, bóyá bí ẹyọ kan àbí méjì mo fẹ́ kẹ́ ẹ kàn sọ fún wa àwọn tẹ́ lè rò pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti gbé ṣe lábẹ́ iṣẹ́ ìrìnsẹ́ yìí.
Number one, mo kọ́kọ́ dúpẹ́ fún àwọn ènìyàn ẹrú tó di ọmọ bíi tèmi tí wọn ò gbà pé wọ́n lè gba Jésù láyé. Nínú fámìlì mi, iṣẹ́ àkọ́kọ́ tọ́lọ̀ kọ́kọ́ ṣe ni pé ó fọwọ́ tọ́ wọn lọ́kàn. Àbúrò mi náà sọ lẹ́ẹ̀kan yẹn, àbúrò mi nílé ìdíyà mi, àwọn ìran wọn náà gba Jésù, gbogbo wọn ló gba Jésù. Gbogbo àwọn ọmọ bọ̀dà mi pátápátá bọ́dà wọn gba Jésù. Iṣẹ́ ìyanu àkọ́kọ́ ni ìgbàlá ọkàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn rí Jésù pẹ̀lú ẹ̀rí. Ẹ̀kejì, nípa pé nípa tara wọn máa Ọlọ́run tó ṣe tèmi, ó ń ṣe tàwọn èèyàn. Ṣé àwọn tó dọlọ́mọ ni, àbí àwọn wèrè táyé ti yà ń wèrè tó ti jájà tọ́nà ti wòsàn, àbí ẹni tí kánsà tẹ́nà máa gé ọyàn rẹ̀ tàbí ní tẹ́tí fún ní ìwé everything tani 50-50 ló tọ́nà ti wòsàn? Kò lè ẹ bá tẹ̀ tí ń korúkọ Jésù, kò ní ìdí ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Nígbà tí ọwọ́ bá ti mọ́, ó ìtàn gbọ́dọ̀ kó lu wa lọ, ẹni tó ní ọwọ́ ní àtàyà fún iṣẹ́ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni. Kì í ṣe awúrúmọjẹ ìsìn yìí ó tó ní kẹsẹ̀ bí arọ, kẹsẹ̀ bí afọ́jú o. Ọlọ́run tó pè mí, tí ó bá pè mí, mo mọ ṣe kábíńtà mọ ẹni tí mo rí ní ìran ọjọ́ tó wọ egbò mi sàn tó kò tí ì kú, ó ń bẹ láì kò lè kú. Ẹni tó ní kí n sọ̀rọ̀, ó tó kí n fi sọ̀rọ̀ wípé ẹni tó já okùn ahọ́n mi kí lè rí ọjà, ó gbọ́dọ̀ já ni. Ẹni tó wò mí sàn, ó gbọ́dọ̀ sàn. Àdàbí tí ìbá tó ló wò mí sàn lókù, àdàbí tí ìbá tó kò ló ní kí n sọ̀rọ̀ lókù. Ìyẹn tó ná iṣẹ́ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹni tó mú ọmọ mẹ́sàn-án nínú ìyá mi tó kù èmi nìkan, ègún yẹn gbọ́dọ̀ parẹ́ ní ògódì ẹ̀mí kú, ègún yẹn gbọ́dọ̀ parẹ́. Ẹni tó pa ègún rẹ́ lórí tèmi, kí ni ò lè ṣe? With God, all things are
Olúwa ṣe. All things are possible. Ẹ̀sìn inú mi, ibi tí mo ń lọ òun lẹ fi parí ẹ sọ nísìnyí, èyìnbó lẹ sọ ẹni "With God all things are possible." Nígbà tá a sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ̀ sọ ni pé primary one gan-an, ọbí ọdún 8 lẹ lò ń bẹ̀, ṣùgbọ́n lásìkò ẹ̀ ń ka Bíbélì, òyìnbó lẹ tó fi lè. Báwo ló ṣe jẹ́? Ẹ lọ sẹ́kọ̀ọ́ àgbà ni?
Mi lọ sí wọn, mo pe àwọn tíyà tó wá ń kọ́ mi, ṣùgbọ́n orí mi ò gbà. Ṣùgbọ́n kinní kan ni, nígbà tí mo ti wà léwe, tí wọ́n bá sọ̀rọ̀ kan tó bá ti lè wọlé ságbárí bẹ́ẹ̀ láà máa tó bẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí èmi ò kàwé dé, àwọn ọmọ mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá, àwọn ohun tí wọ́n ń sọ tèmi náà gbọ́dọ̀ mi tí n bá sọ gbọ́ wa ní àwọn ọmọ ní ẹ̀ta gbọ́n nítorí ẹ̀ náà lọ́jọ́ yẹn lọ sí skul. Gbogbo wọn tí wọ́n sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, àánú tí mo rí gbà ní, àánú tí mo rí gbà, torí tí bá fẹ́ pè yẹn ní ìsìn báyìí, tí wọ́n sọ pé mo fẹ́ pè ọba kọ́mà lọ́wọ́ báyìí, kí n tó mú báyìí, mo lè ti gbàgbé. Ibi tó lọ ń ba ṣe délé sóhun àwọn ewé tí mo sọ àṣìmì níyì. Ọlọ́run tó ṣàánú bàbá ọlọ́wẹ̀rẹ́ ló ṣàánú èmi náà.
Àmín. Ọlọ́run tó ṣàánú bàbá ọlọ́wọ̀ rẹ, tó sì ṣàánú bàbá wáyé wá ṣe rere, yóò ṣàánú àwa náà, yóò ṣàánú gbogbo àwọn tó wò wá. Ká tó máa káàdì ètò ìnílẹ̀, ẹ jẹ́ ká sáré sọ, a máa ń pè ní àwọn àgbékalẹ̀ Bíbélì, biblical principle. Fún àpẹẹrẹ, ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn ọ̀rọ̀ kan ń jẹ jáde káàkiri pé tó o bá ti gba Jésù tán, o ti gbà nìyẹn, o lè mọ dẹ́ṣẹ̀ lọ, ìyẹn ò dí ìgbàlà rẹ lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ó sì kàtó sílẹ̀. Bí èèyàn bá ti gba Jésù, ó lè bọ́ sọ̀rọ̀ síbẹ̀ nìkan ni wọ́n gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ mi, ó gbà á lọ́lọ́ fi gbé nǹkan lé lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó yà kó lójú ọ̀nà, Ọlọ́run kò, Ọlọ́run kò ní personal friend o. Ní ẹsẹ̀kẹsẹ̀ tó o bá ṣe ti Jésù, Jésù ọmọ ṣe, tó bá ti kó bẹ́ẹ̀, á pàrọ̀ ẹ̀. Tó o bá ti ní ìgbàlà, Tó bá ti gba Jésù, ẹ̀kan lèèyàn máa ń ní ìgbàlà. Wọ́n bá gba Jésù, tó bá ọmọ ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ èèyàn o. Lọ́sọ̀ fún Timothy, ó ní ètí wọ́n dìmú ṣinṣin tí tèmi ò fi dé. Wọ́n gbà tó ń sọ fún Dẹ́mà, ó ní wò Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀ torí fẹ́ ayé ṣinṣin. Dẹ́mà náà ti gbàdúrà. Ẹ Júdásì, ṣebí ọmọ ẹ̀yìn Jésù, òun náà nígbàlà náà. Tí ìbá ṣe àánú Ọlọ́run lórí Pétérù, Pétérù gbà bọ́ sọnù. Ìgbàlà máa bọ́ sọnù o. Tí wòlíì ọmọ mutí, tí wòlíì ọmọ kọ́ agbóbìnrin jọ, tẹ́yẹ̀ bá tọ́jú ẹ̀, ẹ̀yin tẹ́ gbé dání tẹ́ bá tọ́jú, ó lè bọ̀ fọ́ o. Ìgbàlà lè bọ́ sọnù tẹ́yẹ̀ bá kíyèsá sí àwọn ẹmú búrẹ́dì wá, ẹmú mú kòkó wá, ṣé ní ìgbàlà òní bọ́ sọnù. Bíbélì wípé ó ní wọ́n tẹ̀ táwọn àyànfẹ́ pàápàá jẹ́ tí ìgbàlà wọn fi bọ́ sọnù. Ìgbàlà ń bọ́ sọnù, kó mú èyí tó bá ní dìímú dáadáa ni o. Má gba Jésù sàkàdẹ́lì o, kó dìímú dáadáa, a máa bọ́ sọnù. Arékèrèkè, ó ní ẹ kíyèsára fún oníwèé Róòmù, ó ní ẹ kíyèsára fún wọn, ẹ kúrò ní ìsọ wọn, àwọn alárékèrèkè ènìyàn. Ìwé Júdà, ó ní wọn, ó ní àwọn ìkúùkù tí ò lómi nínú, a máa bọ́ sọnù o. Ìgbàlà máa bọ́ sọnù o, a máa bọ́ sọnù o. Dìímú ni o, dìímú ni o.
Ẹ̀yin aráalé, once saved is saved forever. Ìdáhùn sí ọ̀rọ̀ yẹn òun lẹ ti gbọ́ yẹn. Bẹ́ẹ̀ bá ti gba Jésù gbọ́, o ti gbàgbọ́ náà nìyẹn, o lè mọ̀ sí tó wọ. Kò rí bẹ́ẹ̀ o. Bíbélì ní kò sẹ́ni tó dáwọ́lé ohun ìtúlẹ̀ tó padà tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run.
Yóò dà fún.
Nítorí ìdí èyí, èyí tí ìwọ dì mú ni dì í mú ṣinṣin, Ọlọ́run ní fi wá sílẹ̀. Ẹ bàbá, ká tó máa lọ, fẹ́ kẹ́ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìmọ̀ràn. Ó pọ̀ oríṣiríṣi, ó sì ní ó pìyàmọ́, yálà àwọn tí ó ń kojú àwọn ìpèníjà lọ́wọ́ tàbí àwọn tó jẹ́ pé òkè o, ohun tí wọ́n ó jẹ kò ní wọ́n bá débẹ̀. Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún wọn?
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run pè tàbí tó gba Jésù tó ń kojú ìpọ́njú, gbọ́ ìwé orin sí ìtura kan ní ìwé orin sí ìtura kan wípé ìfẹ́ tó fi hàn ó jẹ́ kí n rò pé yóò fi mí sílẹ̀ nínú wàhálà, ìrànwọ́ tí mo sì ń rí lójoojúmọ́ kò kì mí láyà pé èmi Jọ bí ọ̀gẹ̀dẹ̀ bá ti ń dúdú lọ́ba pé yọ dẹ̀.
yóò lájà.
Ẹ fi ọkàn, Jésù fẹ́ dé very soon, ó fẹ́ dé. Ẹ faradà, ẹ faradà. Jésù, Bíbélì kan ló sọ ìtọ̀rọ̀, ó ní ẹ ní ìpọ́njú. Kò sọ fún awíbà ní ìpọ́njú o, ó sì pọ̀ mo ti ṣẹ́gun ayé. Ayé tó ṣẹ́gun ni pé ẹ̀ṣẹ̀ inú wa ló ṣẹ́gun o, kò tí ì ṣẹ́gun ayé yìí o. Ayé kan ló ṣẹ́gun, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀ nínú wa. Ẹ faradà, díẹ̀ ló kù, ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ó ní àwọn tí a ti jà ṣẹ́gun, wọ́n ń wà báwà tí ń jà, wọ́n wí pé máa ṣọ́ra. Ẹ faradà, díẹ̀ ló kù. Abẹ́ ẹ̀nu omijé wa nìkan, Olúwa yóò dì yín mú. Ẹ faradà, ẹ faradà. Ẹ má wọ ẹnìkan ṣe ìgbàgbọ́, ẹ má wọ ẹnìkan ṣiṣẹ́ ìrànṣẹ́. Bọ́lọ̀ bá ṣe gbélé ọ lọ́wọ́ ní kó o ṣe ṣe o. Bọ́ọ̀bà tí ń lòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mọ́tò lágbájá lòrò, èrò pọ̀ ní sọ̀ọ̀sẹ̀, lágbájá ń lo mọ́tò, èrò pọ̀ ní sọ̀ọ̀sẹ̀, lágbájá ń ra kúlíkúlí, ń ra súwìtì, èrò ṣe pọ̀ ní sọ̀ọ̀sẹ̀, ọ̀ jẹ̀bi o. Iṣẹ́ oníṣẹ́, ẹ béèrè lọ́wọ́ oníṣẹ́ bó ti fẹ́ kó o ṣe, yóò kò ní jẹ́ kébi ọkọ̀ fàyè rẹ̀ fún dúró tì í, ó ń bọ̀, yóò ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run tó ṣàánú èmi, tọ́lọ́run bá lè ṣàánú mi, kò sẹ́ni tí ò lè ṣàánú mọ́. Mi ò mọ̀wé, mi ì lè fi ìgò kan owó, mi ì máa dùn àgbà, mi ì máa wẹ̀ gbà, ṣùgbọ́n mo ráàánú gbà. Ìwọ náà ó ráàánú gbà, fọkàn rẹ balẹ̀, á ní mi dì rẹ.
Ẹ ṣé bàbá. Ká tó mọ̀ lọ, mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn kan tó ṣe pé ẹ ti máa gbọ́, pàápàá jùlọ nígbà tí a fẹ́ ṣe àwọn ìdìbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ jáde, lágbájá ni ó wọlé, tẹ̀mẹ̀dò ní òde wọlé, ṣùgbọ́n a rí i pé ìdá bíi 70% àbí 80% àwọn àsọtẹ́lẹ̀ ni ó wá sí ìmúṣẹ. Ó wá dàbẹ̀ pé bóyá àwọn aráàlú pé bóyá Ọlọ́run ò sí mọ́, bóyá wòlíì tòótọ́ ò tiẹ̀ sí mọ́, bóyá èké ni. Kí ni àwọn nǹkan tó fà á tó jẹ́ pé ọ̀pọ̀ ọgbà àsọtẹ́lẹ̀ kì í wá sí ìmúṣẹ?
Méjì sọ tẹ́lẹ̀. Èyí a máa sọ tẹ́lẹ̀ nítorí tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn. A máa fi irú sọ tẹ́lẹ̀ nítọ́lọ̀hún ìyá àwò torí nǹkan tó fẹ́ gbà. Tẹ́ bá lówó lọ́wọ́ ní ìsìn, Ọlọ́run jẹ́ kí mi rúbọ wọnú mi o. Àsọtẹ́lẹ̀ tó dùn mọ́ yín ní ìsọkẹlẹ̀ bá fún mi lówó. Àsọtẹ́lẹ̀ kálẹ̀ ká mọ èmi náà pé yẹ lágbájá lọ sàsọtẹ́lẹ̀ báyìí. Ìkíni fẹ́rẹ́ àwọn tó sàsọtẹ́lẹ̀ pé lágbájá ò ní wọlé o, wọ́n lè rí o, wọ́n lè lálà ní tòótọ́ kan rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, wòlíì tọ́lọ́run lò gidigidi ló sọ fún mi pé ẹ̀sìkáyà ó pa abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n kó tún tó lọ, Ọlọ́run sọ pé kò ní kú mọ́. Sẹ́rí àwọn tó yàn pé lágbájá ò ní wọlé, tí ń gbò ní wọlé, nǹkan kò ní wọlé yẹn, Sẹ́ẹ̀rí àwọn tí ń gbàdúrà fún àpọ̀ tí ń re ibi ìdànù, èmi gánà gbàdúrà fún ìjọba yìí o. Mo gbàdúrà fún ìjọba yìí pé kí ni Olúwa, ìran ibi ò gbọdọ̀ ṣẹ. Àwọn tó ń gbàdúrà ju àwọn tó ń ṣépè lọ. Ìdí tó jẹ́ kí ìran burúkú ọ̀sẹ̀ nìyẹn. Ẹnì kan tó fẹ́ gbogbo ọ̀sẹ̀ kiri kan ó ṣẹlẹ̀ kiri, àwọn kan bẹ lórókè. Bàbá Adébóyè ó fi ẹkún gbàdúrà, sọlọ́run ò ní gbọ́ ni. Àwọn atájọ́ ọmọ kékeré náà à ń gbàdúrà lórí àgbọ̀wọ́ sókè, Olúwa, ìran bí ò gbọ́dọ̀ ṣẹ. So ìdí yẹn tọ́lọ́run fi kó ìran wọn dàrú. Ṣùgbọ́n ẹlòmíì máa ń sọ̀rọ̀, kò ní ọgbọ́n Ọlọ́run, kò yí Ọlọ́run, kó bí Ọlọ́run léèrè. Ṣé tẹ́ bá gbàdúrà, ṣé kò ní í ṣẹ? Wọn ò bí Ọlọ́run léèrè, wọn kàn sọ jáde.
Ẹ ṣeun, ẹ ṣeun fún ìdáhùn tẹ́ fún wa yẹn. Lákòótán, mo fẹ́ kẹ́ ẹ a máa ń pè ní wọn á ní kí ni final word, kí ni ọ̀rọ̀ tí ẹ ní sọ fún àwọn ènìyàn, yálà onígbàgbọ́ ní ẹ o, àwọn kì í ṣe onígbàgbọ́ o, kí ni àwọn gbólóhùn tí ẹ ní sọ fún wọn?
Gbólóhùn tí mo ní fáwọn yẹn náà ni pé òpin ti dé. Ó ní yóò ṣe ní kẹyìn ọjọ́, orílẹ̀-èdè tó mọ̀ dídé tó orílẹ̀-èdè. Ẹ wò, ẹ rí i pé gbogbo àgbáyé kò síbi tó fara rọ lónìí. Àwa tó ń dúpẹ́ tiwa Nàìjíríà ni o. Àtúntò tí wọ́n tún wo íńtánẹ́ẹ̀tì, tí wọ́n wo kele káàkiri, ẹ rí i pé n tó ń ṣẹlẹ̀, àwọn ogun ogun tó ń ṣẹlẹ̀, òpin ti dé. Ó ní yóò ṣe ní kẹyìn ọjọ́ pé àwọn èèyàn mọ̀ ogun mọ̀ dìde síra wọn, wọ́n máa pa wọn sọ̀rọ̀ fún ara wọn. Ní tí Jésù ní yóò ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ padà sílé sọ́dọ̀ Jésù, ẹ padà wá sọ́dọ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká mọ̀ pé Jésù nìkan ni ọmọ Ọlọ́run, ó ní ọ̀nà òtítọ́ àti ìyè. Òun nìkan ló sọ wípé èmi ni ọ̀nà. Kò tí ì sí ẹ̀sìn kan tó sọ wípé òun mọ̀nà. Jésù náà sọ pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tó wà sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi. Ẹ jẹ́ á gba Jésù ní o, ẹ jẹ́ á gba Jésù ní Olúwa tó olùgbàlà wa. Ọ̀nà àbáyọ kan ṣoṣo nìyẹn. Ẹ fi tó gúnlẹ̀ bọ́ ọ bá bímọ. Sẹ́rí, má torí kó lè kọ́lé gba Jésù, má torí kó lè bá bímọ gba Jésù. Ẹni tí ò gba Jésù ó bímọ, ó bí mẹ́ta, ó bí mẹ́rin. Ẹni tí ò gba Jésù ó ń kọ́lé. Bàbá mi ò gba Jésù, ó ń kọ́lé, bí ò tiẹ̀ dá tó ti yín. So ṣùgbọ́n nǹkan kan là lè rí, òun ni ìgbàlà, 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 ìgbàlà. Ẹ wá rí o, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́. O lè sùn kọ́ mọ́ jì mọ́ o, o lè jì kọ́ mọ́ sùn mọ́. Báyẹ̀ fún Jésù, Jésù fẹ́ẹ̀ dé, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin ará ilé látàárọ̀, ìránṣẹ́ Ọlọ́run aláàyè, wòlíì ni wọ́n, pásítọ̀ ni wọ́n, olùdásílẹ̀ ni wọ́n, bàbá wa Samuel Tìjání Awáyéwá ṣe rere, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ Christ Apostolic Church Blessed Ministry, ìyẹn ilẹ̀ ìbùkún, iṣẹ́ ìránṣẹ́ ti ìbùkún, ọ̀dọ̀ wọn la wà. A ti gbọ́ ìtàn wọn láti ìbẹ̀rẹ̀, bí Ọlọ́run ṣe wo egbò ọdún 16 sàn, bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ ìpé bàtàn sọ̀rọ̀ nísìn, gbogbo tí wọ́n sọ là ń gbọ́ yékéyéké, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ìdí táwọn òfin lè lọ́ọ́ lé kéwù nìyẹn, torí tán bá ní kí wọ́n ka kéwù álífù, àárín ìṣẹ́jú kan wọ́n sì ń fà lọ́wọ́. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìbẹ̀wò Kristi Dr. Jesus, àwọn wọn òdì tọ́là wọ́n ń sọ, wọ́n ń já garaga. Ohun tójú rí, ohun tẹnu sọ, kó tó di pé Ọlọ́run ó gbé wọn sí dé ilẹ̀ ìlérí báyìí. Kò tí ì rẹ̀ wọ́n o, wọ́n sì ń tẹ̀síwájú ní ìrìnàjò ẹ̀mí. Bàbá, mo kí ẹ ṣe pa pè yín pé ẹ jẹ́ wa ní agbára Ọlọ́run. Ọlọ́run tó pè kò ní fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe é pè bẹ́ẹ̀ náà ni yóò máa jẹ́ yín. Ní ilé ológo náà, ohunkóhun láyè yìí kò ní gbà sọnù, àti ẹ̀yin àti àwa, kò sí ẹ̀kọ́ tí ó sọ ilé ológo nù. A kí yín o, ẹ ṣé gan ni. Lónìí ètò yìí kò ní jù báyìí lọ. Tó bá tó di ọjọ́ 8, ẹ pàdé mi lórí ètò yìí, ìrìn àjò ẹ̀mí, pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run mìíràn tí a tún máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ bí Ọlọ́run ṣe pè wọ́n, bí wọ́n ṣe jẹ́, àti àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run gbé ṣe nínú ayé wọn. Orúkọ mi ò yí padà, Túnjí Adéyẹfà náà ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ má yẹ kúrò nínú ìlànà ìgbàgbọ́ o. Jésù ò ní pẹ́ dé. Ó dàbọ̀.